Ẹ̀yin èèyàn wa, fọ́nrán èyí tá a wò lẹ́ẹ̀kan, part two ẹ̀ ni mo mú wáyé. Part two yìí dẹ̀ ní í ṣe pẹ̀lú analysis tí Madam Jesse Bukky ṣe lórí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ. Ẹ rí i pé fọ́nrán èyí tí mo kọ́kọ́ ṣe lánàá, mo ní gbogbo nǹkan tí Madam Jesse Bukky ń sọ, òun náà mọ̀ ní Kàrímọ́ mọ̀ ń confirm yìí. Ẹ̀yin èèyàn tún wá gbọ́ tuntun. Madam yìí tún wá tú pẹ́rẹ́pẹ́rẹ́ nínú eléyìí. Gbogbo ọ̀rọ̀ tí Jesse Bukky sọ, òun ni Kàrímọ́ confirm, ṣùgbọ́n àwọn nǹkan kan tún wá wà tó jẹ́ pé ẹ̀tún tí ìgbọ́ tẹ́lẹ̀ tẹ́ẹ̀tún lórí ọ̀fẹ́ láti gbọ́ lónìí. Madam Jesse Bukky wá ṣe serious analysis lórí gbogbo fọ́nrán lórí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, tó dẹ̀ ń fi àwọn ẹ̀rí ti pé eléyìí nígbà báyìí mo sọ báyìí, ó rí bẹ́ẹ̀ ń sí àbí ò rí bẹ́ẹ̀, ìyẹn ìkan. Now Madam Jesse Bukky tún wá ṣe nǹkan kan, gbogbo àwọn ọ̀rẹ́ tó yí Mohbad ká, kọ́lọ́n kó mọ̀ yẹn èèyàn rẹ̀, kọ́lọ́n kó yẹn ti wá o. Àwa arójú ayé. Ẹ wá wo Madam Jesse Bukky, ó ṣe sísọ lójú eégún gbogbo wọn, ipa tẹ́nì kọ̀ọ̀kan kó, gbogbo wà tí wọ́n ń wù, tí wọ́n ń ṣe bí ìgbà tẹ́kẹ́ wọ́n fẹ́ràn Mohbad, tó jẹ́ pé nǹkan míì ni wọ́n ń ṣe lẹ́yìn, gbogbo ẹ̀ pátápátá òun ni madam yẹn ni wọ́n yàn nàná nínú fọ́nrán eléyìí. Mo kàn mọ́ mú wá ni. Ẹ rí i pé fọ́nrán èyí tá a kọ́kọ́ fi síta lẹ́ẹ̀kan, ìyẹn part one, ó ní í ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ní corona àti àwọn àlàyé kan tí wọ́n ṣe, pàápàá jùlọ lórí agbẹjọ́rò àgbà Wahab Shittu, ìyẹn bàbá yẹn, àti oríṣiríṣi àwọn nǹkan míì tó ṣẹlẹ̀. Now eléyìí kò wá ṣe mọ́ wò ni lórí ọ̀rọ̀ Kàrímọ́. Nǹkan tú, nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣe Mohbad. Ọlọ́run má jẹ́ á sì ìyàwó yàn, Ọlọ́run má jẹ́ á sì rìn, má jẹ́ á sì léyà. Ṣùgbọ́n èmi sì gbàgbọ́ o, ó lè yá, ó lè pẹ́ o. Ṣe rí pẹ̀lú tí wọ́n kàn tí ẹ̀ ṣe ní kòrónà lánàá yìí, mo mọ̀ báwọn ìgbésẹ̀ tó lágbára kan yóò mọ̀ jáde. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń gbà á lákòókò, ẹ jẹ́ kí n gbé madam yẹn wọlé. Gbogbo ẹ̀yin tẹ̀ tí ń retí analysis tí Madam Jesse Bukky fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Kàrímọ́, òun gangan lélẹ̀ ẹ o, láti bẹ̀rẹ̀ dópin ẹ máa gbọ́. Ẹ ṣe àpẹ láwọn ẹlòmíín náà káwọn náà lè lórí ọ̀fẹ́ láti mọ ohun tó ń ṣẹlẹ̀. Fọ́nrán yẹn rèé.
Ṣẹ́rí ti Kàrímọ́ yẹn, mi mo bá ṣe máa ṣe. Mo rí àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ pick ńbẹ̀. Gbogbo ẹjọ́ wáyé tí Kàrímọ́ sọ yẹn, I'm not interested, but mo fẹ́ pick nǹkankan bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́.
Mi ojú ẹ̀sìn ẹ̀ ti ṣú báyìí, ó máa rọ̀. Ṣùgbọ́n kí mo ti ń sábà ẹ ti pẹ́. Mo ti ń sábà olórí burúkú ara ẹ. Ó lọ sọ fáwọn èèyàn pé mi kọ́ ni mo gbé ẹmọ Fálànà. October, we were at Odò Ògbólú. Odò Ògbólú ni a wà tí Pọ̀lú ti wọlé láti Amẹ́ríkà. Wọ́n sọ pé kúrẹ́ ti mọ Fálànà rí. Onígá fún ẹ fún wọn tó pa yẹn.
Àmì Jésù, àmì Jésù.
Èmi ò mọ̀ pé user ni ẹ̀. Nǹkan tó bá ń jẹ lẹ́nu báyìí ló mọ̀.
Olórí burúkú ni.
Nǹkan tó bá ń jẹ lẹ́nu Tó bá ti jẹ́ tó ó máa da ẹ, ó máa da.
Manipulator ni ọ̀rẹ́ mi. Olórí burúkú ni.
Mo ti ń ṣe sùúrù, àwọn tèmi ti ń rí ní kí n ṣe sùúrù, kí n ṣe sùúrù, but enough is enough. Àwọn tí wọ́n ń ṣe show fún mi, ojoojúmọ́ báyìí máa máa jáde tí máa máa ṣe show fún ẹ. Máa ṣe show fún ẹ. Jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kó mọ nǹkan tí mo mú mọ́ra lábẹ́ aṣọ látijọ́ yìí. Kó mọ nǹkan tí mo mú mọ́ra tí mo dẹ̀ dákẹ́. Kó má sọ pé èmi tí mo dúró tí ẹ náà mo ṣe kinní. Bọ́ wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. We were at Odo Ògbólú.
Odò Ògbólú.
That call came That call was from Falana's daughter and Falana's cousin.
Ìlú wa nìyẹn, ọmọ ìlú mi.
They called me. I don't know them. Mi ò mọ̀ wọ́n. But a friend of mine in the US saw my video on Daddy Freeze.
Kò ní da fáwọn tó pè ẹ́ yẹn. Àtọmọ Fálànà àtẹ̀gbọ́n ẹ̀ kò ní da fún wọn.
Ó sì ń lo Fálànà di ọ̀la. Fálànà ó sì ń lo di ọ̀la. Ṣùgbọ́n ẹ̀gbọ́n ẹ bí èmi ò tiẹ̀ mọ Fálànà yìí, ṣùgbọ́n ṣe báwọn tó mọ̀ mí rí. It was the people that know me that gave us that opportunity. Ṣé ìyá ńlá ìyá ẹ̀ ló mọ Fálànà rí?
Kò ní da fún sẹ́.
Wo, they called me. We were at Odo Ogbolu. It was around 1 a.m. Nigeria time. 1 a.m. Nigeria time, October 2023.
Yes.
Falana's daughter and Falana cousin called me. Falana cousin was a nurse. Her daughter was a nurse. We used to work together. Falana
Karimo ò ń ṣe nurse, ó ń ṣe nurse, ó ń ṣe nurse.
She said she has an African store here in United States. I used to purchase items for her.
Falana sister.
Ó ń ta pọ̀nmọ́ fún ni. Káràmọ̀. Kàrímọ́. Òun supply pọ̀nmọ́ fún wọn ni.
My little daughter. It was Falana's. It was Falana's sister's husband. Falana's sister husband was the one that did baby dedication for my daughter, my little daughter. It was Falana sister's husband that came to do my daughter's baby dedication. Yes, ma. Yes, sir. Mi ní mi torí pé mo wà l'Amẹ́ríkà, tí bá rí wọn máa kúnlẹ̀ kí wọ́n ní. Olórí burúkú ara ṣe iṣẹ́ owó ẹ̀ ló gbé wọn síta.
Kò ń ṣiṣẹ́ owó.
Mo máa kúnlẹ̀ kí wọn báyìí ní tí máa kí wọn tó yàyà tó yàyà. Òun ni mo wá jẹ. Orí ọ̀fẹ́ yẹn ni mo jẹ tí wọ́n ń jẹ lọ́wọ́ yìí yẹn. They put that court through 1 a.m. in the morning, Nigeria time. Me, you, and our mother, and your mother, because she no be my mama again. Ìyá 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 gidi ò kí ń hùwà bẹ́ẹ̀ yẹn.
Olórí burúkú nìyá yín. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ìwọ ọkọ ló bí Kàrímọ́.
Àti ìyá ẹ̀, àtẹ̀mí, àti ìyá Túndé. We were at Odo Ogbolu, October, we were at Odo Ogbolu, September 2023. 1 a.m., around 1 a.m. Nigeria time, it was a conference call.
Call.
They called me. I didn't know who was talking. I did not know who was talking. They introduced themselves. When they introduced themselves to me, I later said, okay, I knew.
Ó ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Rí mọ́.
Ẹgbọ́n lè máa wá analyse ẹ̀.
Ọyàn kan náà tajọ mu abẹ́ ta ti jọ jáde, tí n bá ro ibi sí ẹ fọ́kọ ẹ tó kú, tí mo tún wá ro ibi sí ẹ lẹ́yìn tí ọkọ ẹ kú, kí Ọlọ́run kó dáa fún mi.
Àmín Jésù.
Tó bá jẹ́ gbogbo ìrìn àjò tí mo rìn nínú bí ọkọ ẹ ṣe lẹ́yìn ọkọ ẹ ṣe kú àti lẹ́yìn tọkọ ẹ kú.
Eléyìí mo fẹ́ kẹ́ gbọ́.
Ìrìn àjò tí mo rìn tí mo dúró tì ẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá, nígbà tó jẹ́ pé ẹ sọ nǹkan kan fún mi, you guys didn't tell me anything about this guy.
Mo bọ̀, mo fẹ́ sáré wo ibì kan because I need to pause this. Mo fẹ́ wo bí a mo lè rí pause. Yeah. Okay, don't worry. Ẹ jẹ́ ká máa gbọ́ yẹn lọ.
Decided to stood by you. Pé ọkọ máa pa ẹ́, kọ́ máa parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ mọ́ ẹ. Mo dúró tì ẹ́, Wùnmí.
Now, ẹ dúró.
Máa ń jẹ mí lẹ́sẹ̀. Oríṣiríṣi.
Now, I want to say something. Ẹgbọ́n nǹkan tí Kàrímọ́ sọ mẹ́ yẹn. Ó ní ìgbà tí Mohbad kú, òun pe Wùnmí pé kó lọ dúró síbì kọ̀ọ̀kan má bàa pa. Why tó ṣe fẹ́ pa Wùnmí? Why tó ṣe fẹ́ pa Wùnmí? Ẹ bá mi bí Kàrímọ́. Ẹ yẹ ká máa gbọ́ lọ.
Wọ́n kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Ń bọ̀.
Ọ̀yá orin àjò. Wọ́n gbogbo nǹkan tó ń ṣe fún mi ní abẹ́lẹ̀ kò sẹ́fí anybody tó mọ̀. Sọ̀rí táwọn tẹ́mi platform ṣó mọ̀ ké Saturday tó tẹ̀lé birthday Liam, tẹ́mi platform ó ṣà gbogbo wọn pátápátá. They came out for me. They dragged me. Osha was saying she's going to drag my credibility on the street of social media.
I don't want to hear this.
My business, and it is not my life. So you can't drag my credibility anyway. Ẹni tó kọ́ tí mo bá yín sọ, tẹ́ ẹ̀ bá gbé síta, tẹ́ ẹ̀ bá gbé síta, kí wọ́n máa bá yín rárá.
Mo fẹ́ bi tó ti dárúkọ, mo fẹ́ bi tó ti dárúkọ, mo fẹ́ bi tó ti dárúkọ. Now, ẹ ti gbọ́, gbogbo yín ti gbọ́, ẹ jẹ́ ká sáré analyse it because kíní máa take time, kò kí ń dúró. Now, ẹ jẹ́ kí n lọ sí TikTok. TikTok tó ti wálẹ̀, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká sáré padà sí TikTok. Yeah. Ṣé rí nípa ọ̀rọ̀ Kàrímọ́ yìí? Ṣé ń gbọ́ mi? Nípa ọ̀rọ̀ Kàrímọ́, I will be honest with you this afternoon. Ṣé ń gbọ́ mi? You all know that I don't take sides. I will say it as it is. Karimo said a lot of things. Ṣé ń gbọ́ mi? Ṣé rí bí Kàrímọ́ ṣe wà yẹn? Let me tell you a problem. Ànílé yóò dẹ̀ ń ṣe gbé mọ́ra. Ṣé wọ́n ti gbọ́gbà tí Kàrímọ́ kọ́kọ́ gbé update síta níjọ́sí tó bú bàbá Mohbad, mo ní kẹ́ ignore ẹ̀, kẹ́ close ẹ̀, kẹ́ má fún ní attention. Karimo, I will be honest to you today. Ṣé rí téèyàn bá ti wà, and it goes to many of you as well. Téèyàn bá ti wà, you love yourself first. Karimo ò love rẹ̀. Ìtorí ẹ̀ ló ṣe ń wá ìfẹ́ níbi tí ò sífẹ̀ẹ́. Ṣé ń gbọ́ mi? Karimo ò love rẹ̀. She's looking for love where there is no love.
Ṣé ń gbọ́ mi? Because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ó sọ statement kan, ẹ lọ gbọ́ fídíò yìí later. Or màá lọ pick àwọn nǹkan tí mo need, màá wá ṣe Saturday, màá tún jáde Saturday. Karimo said, and I quote, ó ní èmi àti ẹ jà lóòótọ́. Mo dẹ̀ bọ́ta, wọ́n ní kí n bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀. Ṣé tí rí mi sọ pé kí n má máa gbọ́rọ̀ sáwọn èèyàn lẹ́nu o. But ṣé tí rí many of àwọn tó ń advice èèyàn, ìkà ni wọ́n, olórí burúkú ni wọ́n. Why tọmọ iṣẹ́ máa sòótọ́, tẹ máa ní kó lọ bẹ́ẹ̀. Karimo tún take bold step, ó tún bẹ̀ Wùnmí. The fact pé ẹ wo oríṣiríṣi nǹkan tí Wùnmí ti ṣe fún. But just because Karimo ò love ara ẹ̀, ó ń wá ìfẹ́ níbi tí ò ti sífẹ̀ẹ́. Wùnmí does not love anybody. The earlier you get that, Karimo, the better for your life. You will not be disappointed. Karimo. And gbogbo ọ̀rọ̀ tí Karimo sọ lẹ́nìí, mo ń sọ fún yín pé ó ṣe pé Karimo ò mọ Mohbad. So gbogbo nǹkan tí Karimo máa ń sọ, nǹkan tí Wùnmí sọ fún ni. Ìgbà tí Karimo kọ́kọ́ bọ́ta tó lọ ṣe interview pẹ̀lú Daddy Freeze, Karimo ò mọ Mohbad, òun lẹ́ ń gbọ́ yẹn. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Because Karimo ò love ara ẹ̀. Ṣé tẹ̀rí bí Wùnmí ṣe wà yẹn? Èmi ti rí gbogbo àkọsẹ̀jáyé Wùnmí. Gbogbo manipulation game tó play láàrin Mohbad àtàwọn ọ̀rẹ́ ẹ̀ náà nìyẹn. Ẹ pé àwọn ọ̀rẹ́ Mohbad lánàá, wọ́n á rí ọ̀rọ̀ sọ. Wùnmí is a very, very manipulative girl. Tẹ́ bá ti rí èèyàn tó wà manipulative, ẹ sá fún wọn. They can manipulate the world. Òun ló ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nìí tó yẹ pé tó bá ti bèrè pé kí ló pa Mohbad, àbí tó bá ti bèrè DNA, á lọ gbé dáadáa dáadáa, á lọ gbé síta. A máa ṣe pity party. Ọmọ ìyá ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Ó ní ó máa ń instigate ìjà láàrin àwọn èèyàn, àwa máa rẹ́rìn-ín, ẹ̀ ń tọ́kọ ẹ̀kú nìyẹn. Now ẹ jẹ́ ká bá Kàrímọ́ wí. Ó ti bọ́ta, ẹ ti gbéra yín ṣépè bẹ́yẹn. Kàrímọ́, let me tell you today. Kò sí gbogbo bó ṣe lè fi ìfẹ́ wọn Wùnmí àtìyá ẹ̀. Wùnmí ò lè like ẹ mọ́. Wùnmí ò dé like ẹ náà tẹ́lẹ̀. Wùnmí kàn fẹ́ use ẹni. Kàrímọ́, I pitied you yesterday when I watched your video because I can feel you. You genuinely love your sister, but reverse is the case. Wunmi does not love anybody. Wunmi love herself. Wunmi is using all of them. Ó use Àdúrà ni, ó use Darosha ni, ó use ìyá Mohbad ni. Ìjọ tó bá ti gbé Mohbad sí, ẹ rí pé ẹ ti gbọ́ nǹkan kan. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Wunmi loves nobody. Ẹni tó lè pa ọkọ ẹ̀ títí dè ní tí ò sọ fún wa ikú tó pa Mohbad. Ta ló wá fẹ́ love? She careless for nobody. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ gan kò nífẹ̀ẹ́ gbàgbé ẹ̀. Tó lè gbọ́ wọn sílẹ̀ tó ń fọ́gò, tó ló fẹ́ pa Mohbad, tó ló fẹ́ fọ́ Mohbad lórí, ọmọ tó bínú ẹ̀, ó dẹ̀ gbé sílẹ̀. Wọ́n ní kò fẹ́ ba ọmọ yẹn lórí ní spending gbé ọmọ yẹn. Wunmi loves nobody. The earlier tí Kàrímọ́ bá mọ̀ yẹn, the better for her. Kò ní wá máa wá sí online kó wá máa ké. Àbí nǹkan tí mo sọ yé yín? Ẹ bá mi dìyẹn mú. Number two, tí Wùnmí bá love Kàrímọ́ ni, ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sọ reason tí Wùnmí fi consider Kàrímọ́ ìgbà tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀. Kàrímọ́ náà dẹ̀ sọ tí mo máa analyse fún yín lọ́sàn-án. Kàrímọ́ said, and I quote, ṣe mọ reason tí Wùnmí tó ṣe involve Kàrímọ́ sínú ikú Mohbad? Because Wùnmí fẹ́ lo Kàrímọ́ láti travel ni. Immediately tí Wùnmí pa Mohbad, ó wò pé what is the way forward? I have to travel out. Ó believe pé tóun bá travel out, nǹkan kò lè ṣẹlẹ̀ sóhun mọ́. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ṣe involve Kàrímọ́ nìyẹn. Apart from that, wọn bá ti bá sọ fún Kàrímọ́. And Kàrímọ́ being the stupid girl she is, òun náà rò bí pé wọ́n ti wá fi ìfẹ́ wọn òun padà. Ṣé ń gbọ́ mi? Kàrímọ́ said, and I quote, ẹ bá mi bèrè lọ́wọ́ Kàrímọ́. Mohbad kú on the 12th of September. Ṣé ń gbọ́ mi? 12th of September. Kàrímọ́ sọ pé ìgbà tó di on the 25th of September, wọ́n ti gbé Mohbad sí àbí? Kẹlẹ̀ mọ́ pé wọ́n ti plan ẹ̀ láàrin ara wọn. Wùnmí ti plan ní pé òun àtàwọn tó pa Mohbad pé tó bá ti kú, ìwọ ṣáà máa lọ sí Amẹ́ríkà tó bá ti sin. Òun ló mú Dàróṣà tó tètè lọ sin Mohbad because wọ́n ti plan pé tó bá ti ṣetán kí Wùnmí gbẹ́rù ẹ̀ kó máa lọ sí Amẹ́ríkà. Òun ló fi mú Kàrímọ́ tó sọ pé Mohbad kú ní one week after tí Mohbad kú. Kàrímọ́ ó mú Wùnmí lọ sí America Embassy. Ó fẹ́ lọ gba American Embassy. Fún kíni? Ibo ni Wùnmí tọ́jú property Mohbad sí? Gbogbo nǹkan tí Wùnmí jí, ibo ló kó sí?
Why going to America? Ọkọ tó love, ó kú. Wọn ò tí ìwádìí ẹ̀, wọ́n ti sín. Ó tiẹ̀ fún ní 41 days kó tó travel. Ìwà àti Kàrímọ́, ẹ ti sáré yọ lọ sí American Embassy. Ó fẹ́ lọ sí America. Ṣe rí pé àṣírí wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwa là kọ́ rí. Àṣírí ńlá wà ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwa là kọ́ rí. I cannot play it. I will pick it up. I will come and play everything for you on Saturday because it's a long thing and TikTok, Instagram, kò kí ń jẹ́ kí n pause. I don't know why. It doesn't allow me to pause. I don't know why. Ṣé nǹkan tí mo sọ ó ń yé gbogbo yín ṣá? Ṣé rí ìgbà tó plan láti pa Mohbad tán? Ṣó ti yé yín? Ìgbà tó plan láti pa Mohbad tán, ṣé nǹkan tí mo sọ yé yín? Kó tó pa Mohbad, wọ́n ti plan gbogbo ẹ̀. Tó bá ti pa, tá ti succeed. Ṣé ń gbọ́? Òun ló mú Dàróṣà tó lọ ra pósí tí bàbá onípósí sọ fún Dàróṣà pé a ní pósí àgbàlagbà nílẹ̀, pósí ọmọdé ló wà. But Dàróṣà sọ fún wọn pé màá rà bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sin bọ̀bọ́ yẹn lálẹ́ yìí. Kí ló mú Dàróṣà sọ fún bàbá onípósí pé àwọn gbọ́dọ̀ sin Mohbad lálẹ́ yìí? That is another question. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Mohbad kú táìkú, Dàróṣà lọ ra pósí. Bàbá onípósí sọ pé kò sí pósí size Mohbad sílẹ̀, ó ní pósí ọmọdé pikin coffin ló wà nílẹ̀. Dàróṣà ní afẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sin ẹni yẹn lálẹ́. That was their plan. That was what they orchestrated. Ipe tó bá ti kú, tá bá ti sin, wọ́n ti gbàgbé ẹ̀. Bọ́ọ̀ kúkú ṣe gbọ́ nǹkan tó máa ń sọ. Báyìí ò ṣe kí ń gbọ́rọ̀ ẹ̀. Wọn ò mọ ẹpọ́n máa wú. So wíwá tí Kàrímọ́ wá sÉkòó, wọ́n fẹ́ wá mú Wùnmí lọ sí Amẹ́ríkà ni. Ẹni tí ọkọ ẹ̀ kú, ó ṣe 41 days, ó ṣe 8 days. Ṣe rántí pé wọ́n sọ pé ìgbà tí Mohbad kú, alẹ́ 7:30 lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pé bàbá gbogbo nǹkan tó ń ṣe nìyẹn, tó mú ọwọ́ Mohbad tó fi ń sign document, wọ́n palẹ̀ mọ́ oríṣiríṣi nǹkan. Wùnmí jí a lot of things ní ọwọ́ Mohbad, wọ́n ṣe a lot of transfer. Ẹ get mi ṣá? Ṣàlàyé pé mi náà dẹ̀ sọ fún yín, but tí bá ti sọ̀rọ̀, ó ń parọ́ ni, ó ń parọ́ ni. Ọ̀rọ̀ mi ó máa ń come back to pass. Ṣé mo sọ fún yín pé gbogbo nǹkan tí Kàrímọ́ sọ nípa táwọn aṣẹ rántí mo sọ fún yín náà? Mo ní wọ́n ti wá inbox mi, nínú inbox gbogbo ẹ̀ ni mo sọ ńjọ́ yẹn. Kàrímọ́ bọ́ta, irọ́ lèmi ń pa, wọ́n parọ́ ni, òun kọ́ ló ó confirm ẹ̀ náà. Ṣé rántí pé mo sọ̀rọ̀ travelling yìí náà, tó ní táwa fẹ́ mu travel? No, ẹ sọ fún mi, ẹni tí ọkọ ẹ̀ kú, Wùmí ti believe pé bó ṣe sí níjọ́ yẹn, one week after ló fẹ́ travel yẹn. Ẹ calculate ẹ̀. Mohbad kú on the 12, Wùmí fẹ́ travel on the 25. Kàrímọ́ sọ pé bàtà wọn dá American Embassy, òun mú blue pálí òun dání. Ó lóun ní Wùmí òun fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀n wọ́n. Wọ́n ní ṣé ìlú òyìnbó ló bí ọmọ wẹ́ẹ̀sì? Abẹ́ ẹ̀gbọ́n mi. So ká sọ pé ọmọ yẹn lè travel ǹjọ́ yẹn ni, alẹ́ ìjọ́ yẹn ni Wùmí máa pack ẹrù ẹ̀ tó máa travel. Now wọ́n refuse ẹ̀. Òun ló tún ṣe fẹ́ lo Táwa. Ṣẹ́rí Táwa tó fẹ́ gbà sílé náà, wọ́n ò love Táwa, bọ̀ wọ́n jọ ń lora wọn ni. Ìtorí Táwa ń lò ya Mohbad láti jẹ́ kó bóun tọ́jú ọmọ. Wùmí náà dẹ̀ ń lo Táwa lọ́wọ́lọ́wọ́. Ìtòrò fẹ́ lọ sí Amẹ́ríkà, Táwa ti sọ pé òun fẹ́ fight fún. Ṣé rántí pé mo sọ yẹn náà? Òun ni Kàrímọ́ tí wàá confirm yẹn. Gbogbo wọn ò love ara wọn o. Ẹ má jẹ́ kí n ṣì ń gbọ́ o. They don't love each other. No, ẹ jẹ́ ká àdìtú ni, ẹ bá mi tú. Ọkọ yẹn kú ní 12, on the 12, ó fẹ́ travel on the 25th. Who does that? Tí ò bá ṣe pé nǹkan kan wà tí Wùnmí ń sá fún àti ìbẹ̀rẹ̀ justice for Mohbad, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Bàbá láyé yín attack now. Ìgbà tí Mohbad kú yẹn, one week tí Mohbad kú, bàbá Mohbad láyé ń wá fún, bàbá Mohbad láyé ń attack. Why tí Wùnmí fẹ́ sá lọ? Tí ò bá ṣe pé Wùnmí tí ń wò ó pé ẹ jẹ́ kí n máa sá lọ káṣírí tó tú. Mo sọ fún yín pé ọwọ́ Wùnmí ò mọ́sẹ́, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ Wùnmí, and until she confess, akọ̀rí pé òun sùn jọkọ̀, ó tójú oorun dójú kú ni. Ṣùgbọ́n kó tó wá tójú oorun dójú kú, ó máa ṣẹ̀ sí àgbáyé, ó dẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad fún wa. Ṣé nǹkan tí mo sọ fún gbogbo yín ti yé yín? Now ẹ bá mi dìyẹn mú.
Mi sọ fún Kàrímọ́ pé ṣé rí gbogbo owó tó ti ná fún Wùnmí, Wùnmí ò láàánú. Ọmọ tó ti sọ abẹ́ bíríjì ò lè láàánú. Ẹ Kàrímọ́, gbàgbé gbogbo lọ́ọ̀sì ẹ. Ìwọ ń bínú sí i pé Wùnmí ń disrespect ẹ, Wùnmí ń bínú sí ẹ. Mohbad ló ń jà gbogbo yín. Ẹ continue àdúrà tẹ́ ń gbà, ẹ jọ̀ọ́ ẹ máa continue kẹ́ máa gbà. Mohbad ní until they all confess. Tẹ́ bá wọ́n ti bàtà bẹ̀rẹ̀ justice Mohbad, mo sọ statement kan, mo ní gbogbo wọn ló máa tú àṣírí ara wọn. Mo ní tí police ò bá fẹ́ ṣiṣẹ́, ṣèbí tó bá tú àṣírí ara wọn ṣá, wọn ṣá lè sọ pé àwọn ò ní arrest wọn. Ṣe rò bójú lásán ni Kàrímọ́ fi bọ́ta wá confess lánàá ni? Mohbad ló kó sí nínú. Gbogbo ètò dẹ̀ sọ pé if you push me, if you push me yẹn, ẹ má worry, Mohbad á tún intoxicate ẹ̀, á tún bọ́ta wá sọ̀rọ̀. Kàrímọ́, Wunmi does not love anybody. Tó bá love èèyàn ni, kò ní ṣe birthday ní 8 months tí Mohbad kú, ó dẹ̀ ń pè ní husband of your youth. Wọ́n ṣe Mother's Day, Wunmi ti ṣe èékánná èékánná ọwọ́ ẹ̀ bó ṣe yọ tó ní ẹni tí ọkọ ẹ̀ kú. Ẹ ti máa pé kò nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn, ó kàn lo Mohbad ni. Wọ́n rán sínú ayé Mohbad láti destroy ẹ̀ ni. Kò build Mohbad, ó destroy Mohbad ni. Kàrímọ́, Wùnmí lo Kàrímọ́ ni Wùnmí gbọ́n ju Kàrímọ́ lọ. Òpònú ni Kàrímọ́. Kàrímọ́, ìwọ lè sọ sí pé Wùnmí disrespect ẹ. Ó mọ gbogbo bó ṣe bú bàbá Mohbad. Karma is a bitch. Ìwọ wá ń bọ̀ táǹsì ó update fún bàbá Mohbad just because wọ́n ti disappoint ẹ. Ṣèbí bó ṣe bú ẹ nìyẹn ìgbà tó bọ́ta tó bú Wùnmí gbà yẹn. Ṣé o rántí nǹkan tó ṣe? Ṣé rántí pé sọ pé òun pe Wùnmí láti bẹ̀ẹ́ pé káwọn parí ìjà? Wùnmí ò love ẹ Kàrímọ́. Ọ̀dẹ̀ yẹn, mo ti ní mo ní bú ẹ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, mo ti ní mo ní bú ẹ, but ó gọ̀. Ṣé bí Wùnmí lè forgive ẹni? Ẹ̀bẹ̀ tó lọ bẹ̀ Wùnmí yẹn, ó máa pa ẹ́, òun ló máa ṣekú pa ẹ́. Ká ló wà lẹ́kọ̀ọ́ ní Kàrímọ́, Wùnmí á ti pa ẹ́. Ẹni tó tó àṣírí ẹ̀bẹ̀ yẹn tó sọ pé ó sọ fún ẹ pé Mohbad kó gonorrhea. Meanwhile, Wùnmí ló fún Mohbad ní gonorrhea, ó wá ní kó forgive ẹ. Kàrímọ́ kò lè forgive ẹ. The earlier you know that, the better. Ẹ máa ṣe ọmọ ìyá látọ̀ ọ̀kan, kò lè work. Kàrímọ́, get that into your dumb skull. Tó bójú, tó fi èékánná, tó fi ọwọ́ ẹ sílẹ̀. Ọ̀rẹ́ mi, mo ti sọ fún ẹ pé màá fún ẹ ní nǹkan tó máa fi ṣí dark knuckle ẹ. Mo like bó ṣe ń bú ẹ. Tó bá ń sọ̀rọ̀, máa fi ọwọ́ ẹ sílẹ̀, má máa mú sókè. Ọ̀rẹ́ mi, mo ti ní màá kó ẹ, máa èmi ní family ọ̀rẹ́ mi. Wo mi kó wo, tó bá wo wájú èmi ni, tó bá wọ ẹ̀yìn èmi ni ọ̀rẹ́ mi Kàrímọ́. Ó léèyàn kọ́kọ́, Ọlọ́run àtèmi ní family ẹ. Ẹni tó ti sọ̀rọ̀, wo bó ṣe ń gbèjà ètò. Ẹ̀yin olórí burúkú apọkọjáyé group. Karimo said, ọ̀rẹ́ mi said, and I quote, ó ní Wunmi does not love anybody. Wunmi is a user. Ó ní Wunmi ló máa instigate fights. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support ẹ̀. Gbogbo owó tọ́rẹ́ mi ná, bó tẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ mi fi kún ni. Ọ̀rẹ́ mi ní $20,000 lòún ná fún trip tóun lọ sẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ mi, kí ló dé? Kí ló dé? Ṣọ́tẹ́ẹ̀lì tí Prince Charles dé sí àtìyàwó ẹ̀ vegan àbí kí ló ń jẹ́? Ṣọ́tẹ́ẹ̀lì tó dé sílẹ̀ kò ló dé sí ni? Ọ̀rẹ́ mi, ó fi yẹn kún ni. Tí bá ní mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi, kó má máa fi kún. Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé èmi ọ̀rẹ́ ò kí ń parọ́, má parọ́. Ẹ wo gbogbo owó tí ọmọ yẹn ná. Ẹ̀yin apọkọjáyé group, ibo lẹ́wà ìgbà tí gẹ̀ẹ́ yìí ń support àbúrò ẹ̀? Ẹ̀yin olórí burúkú, ibẹ̀lẹ̀ tí mo mọ̀ pé olórí burúkú ni Wùnmí sẹ́. Wùnmí loves nobody. Her heart is full of hate. She's self-centered, she's wicked, she's selfish. Selfishness ẹ̀ ló jẹ́ kó pa Mohbad. Because ọjọ́ kan nìyẹn máa ń rò mọ́yàn lára. Tí ò bá tiẹ̀ ro nǹkan kan, wàá gbọ́ ọjọ́ kan mọ́rẹ̀ mi lára nígbà tí ò sí èèyàn kankan. Àbí nǹkan tí mo sọ yé yín? Á wo ọjọ́ kan yẹn. Ibo làwọn ilé wà? Ọ̀rẹ́ mi Kàrímọ́ ti ń support ẹ Wùnmí. Kí gbogbo àwọn tó ń support ẹ lẹ́ni tó wà ń bẹ̀. Wo gbogbo backlash tó gbà. A pè ló ní pọ̀nmọ́. Kò sí nǹkan tẹ́mi yóò fara fi dá lára. Ká tó di ọ̀rẹ́ lẹ́ni, mo mọ̀ nǹkan tẹ́mi àti ọ̀rẹ́ mi jà ìjà tajà. Kò sí bí ìṣe ṣe ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi Kàrímọ́, ó gba gbogbo bullet ẹ fún ẹ̀wùn mi. Ibo ni àwọn olórí burúkú wà? Olóń fi àwọn tí ìgbésí ayé wọn ti bàjẹ́ bí ọ̀rẹ́ daft. Tó bá máa wò bẹ́ẹ̀ tó ń sunkún tó jẹ̀jẹ̀ pé ẹ̀rín ló ń rí, ẹ̀rín ẹ̀ẹ́kún ni. Àbí àwọn olórí burúkú tó kù.
Ṣáwọn ló fi ṣègbẹ́kẹ̀lé? Àwọn tó jẹ́ pé owó tó ń make lára justice for Mohbad, ìtorí ẹ̀ lọ ṣe wà ń bẹ̀. Ṣe bó gbọ́dọ̀ ọ̀rẹ́ Dàfí sọ, ọ̀rẹ́ Dàfí sọ náà, ó lọ́mọ yẹn onírọ́ ni, ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Ó ní gbogbo nǹkan tó ń sọ irọ́ ni, ó ní kò ń ṣọmọ tíyàn lè support. Ó fetí ara ẹ̀ gbọ̀nà. Ṣé ìyẹn lẹ wá rò wípé Wùmí máa sọ, Wùmí máa like yín? Wùmí use yín ni now. She knows she cannot face it alone. But unfortunately, kó lọ kó 1 million gbogbo ẹ̀yin supporter ẹ̀ tí lè face mi. Mi ní dákẹ́ fún yín. Iwájú lẹ ti máa bá mi. Àyàfi tí ìbá sí lórí òótọ́. Wùmí, ibo ni gbogbo wọn yẹn wà? Ìgbà tọ́rẹ́ mi ń prescribe injection fún ẹ tó máa fi gún Mohbad pa. Ó mà rẹ́ nìkan kan, ọ̀rẹ́ mi Kàrímọ́ nìkan ló wà ń bẹ̀. Ṣùgbọ́n wá fi ọ̀rẹ́ mi sílẹ̀ sí olóńbá wọn tó máa já ẹkulẹ̀. Orí social media ló ń pè bí Wùmí. Àyín na social media. Wùmí, àyín na social media. Wo, wọ́n á fàyè wù ẹ́. Wọ́n á fi ayé wù ẹ́ Wùmí. Wàá wá omi lójú òní rí. Inú mi dẹ̀ dùn, olúgbòhùn ní gbogbo yín. Wọ́n sọ pé Wùmí ló lórí àwọn tó máa ń gba ohùn. Wọ́n ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń bára yín sọ, ẹ̀ ń record ara yín ni. Wùmí, àní wàhálà ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìdààmú ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Make it make sense. Báwo ló ṣe jẹ́ pé àwọn tí ò sí bẹ̀gbà tí wàhálà ṣẹlẹ̀, ẹni tó gba bullet fún ẹ tó jẹ́ ẹ̀gbọ́n ẹ, òun ló wá ń bẹ́ bullet ni, ìwọ náà dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́. Make it make sense, Wùmí. Wọ́n ní ẹni tó bá fi olórí ẹ̀ tó bá fojú ẹ̀ gbolẹ̀ kò ní bá aláàánú pàdé mọ́. Ẹ má gbàgbé pé kò ń ṣe Wùmí náà o. Èpè tí Mohbad ṣẹ́ sílẹ̀ ni Mohbad náà ti ń ṣe tipẹ́. Eléyìí tó bá ṣe Wùmí, tó bá pa mí, gbogbo family ò ní nísinmi. Ìsinmi jìnnà sí family Jùmọ̀kẹ́ náà. Ọ̀rẹ́ mi Kàrímọ́, ṣẹ́rí bí tọ́rẹ́ mi Kàrímọ́ ò ti gbọ́n, she doesn't have a mind of his own. Ọ̀rẹ́ mi Kàrímọ́, ó sọ pé ó ní oríṣiríṣi àwọn màmá. Sórí gbogbo àwọn màmá tó fi ṣègbẹ́kẹ̀lé yẹn, olórí burúkú ni wọ́n. Fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé. Àwọn ló pùṣẹ́ kó lọ bẹ Wùmí the first time. Wùmí tó bẹ̀ yẹn sìn, ó tún wá ń fi ọ̀bẹ yìí jẹ́ níṣu. Kàrímọ́, sórí àwọn tó ń wò yẹn, àwọn ìyá yẹn ló máa pa ẹ́. Because you don't have a mind of your own. You are always being controlled. Wọ́n máa pè ẹ́, wọ́n ní kí n lọ bẹ̀ ẹ́. Ọ̀rẹ́ mi, òpónú. Gbogbo bleach àti cream tó ń pò, gbogbo ọṣẹ àjàṣẹ tó fi ń bọ́ra yẹn, ó ti kó sí ẹ lọ́pọ̀lọpọ̀ tí mò ní bọ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi má bínú. Mo kó jẹ. Ọ̀rẹ́ mi Kàrímọ́, mo kó jẹ. Àwọn màmá kan ni mo respect. Àwọn màmá kan kò ní dá fún yàrá ìyá wọn. Àwọn ìyá ta ni? Àwọn ìyá àjàrà búkà dédé tó wà lórí social media. Ṣé o mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni? Kàrímọ́, ṣe bórí social media ló ti mọ̀ wọ́n? Àwọn ìyá olórí burúkú. Ṣe báwọn kan ló wá bẹ̀ mí? Búkì, mo nífẹ̀ẹ́ o. Ṣe mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan? Má dá sọ́rọ̀ yìí mọ́. Má jẹ́ kán ṣépè fún ẹ. Mo náà ní kúre ẹ̀yin ìyá òfò. Mo block gbogbo wọn ni. Mo wá sórí social media. Mo gbé wọn ṣépè. Mo ní tí bá tún rí ìyá olórí burúkú kan tó bá wọ ní inbox mi, nítorí mo ti fún yín privilege kẹ́ máa pè mí. Tẹ́ bá máa sọ fún mi pé kí n má dá sọ́rọ̀ Mohbad mọ́, ẹ̀ ní ṣoríire. Mo block gbogbo wọn ni. Àwọn ìyá olórí burúkú. Àwọn kan máa bú ẹ, wọ́n máa ní kí wọ́n má dá lóhùn, kó má dá wọn lóhùn. Àwọn kẹlẹ̀ lọ́wọ́ support àwọn tó ń bú ẹ yẹn. Kàrímọ́, bí social media ṣe ń work nìyẹn. Àwọn ìyá tó fi ṣègbẹ́kẹ̀lé yẹn, wọ́n máa já ikú lẹ́gbẹ̀ẹ́ yín ni. Fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé, kó dẹ̀ fi èmi BJ ṣègbẹ́kẹ̀lé. Kò sẹ́ni tẹ́mi bá pọ̀n, ìwọ sọ pé ó pọ̀n Wùmí. Ọ̀já tó ti ya ọ̀já burúkú, ọ̀já gídá pálí ló fi pọ̀n Wùmí. Ìtorí ẹ̀ ni Wùmí ṣe ń yọ̀já bọ́ lẹ́sẹ̀. Ó sì pọ́n ọmọ tiẹ̀ náà kó dúró ọ̀rẹ́ mi. Ó yá lọ pọ́kọ ẹ. Kàrímọ́, mo mọ̀ ẹ́ pé òun try láti jẹ́ kí gbogbo family yìí come together. But Kàrímọ́, sometimes it doesn't work. I am the first born in my father's house. But unfortunately, I am like the first born. Mo kó gbogbo family jọ ni. Tó o bá sùn mi sùn. Tó o bá jẹ́ mi jẹ́. Kí ló fi sọ fún mi lẹ́nìí? They are behind my predicament. But I bless God. Ibi tó fojú sí ọ̀nà ògbàbẹ̀. Kàrímọ́, I am telling you for free. You are making everything to make that family work. But unfortunately, that family does not love you. They hate you with passion, Karimo. You don't see it. You are not seeing it. And that serves you right. Because just because ó lọ bẹ̀ Wùnmí ńgbà yẹn, wọ́n bá yín parí ìjà. Ẹ mọ̀ nǹkan tó ṣe kọ́kọ́ bú bàbá Mohbad ní 4 weeks ago tí mo sọ pé kẹ́ ignore ẹ̀. Ṣé ẹ understand? Ìtọ́wọ́ ti bẹ Wùnmí ńgbà yẹn, wọ́n ti parí ìjà. Ó sáré lọ update. Ó fẹ́ convince Wùnmí.
Ṣé nǹkan tí mo sọ yẹ yín? TikTok ti close. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣé mo pé 4 weeks ago, ṣé mo pé ó ti lọ, òun àti Wùnmí ti jà, kò bú bàbá mọ́, ṣe rántí? Ṣé rántí pé kò bú bàbá mọ́? Tí gbogbo yín fi ń pè mí ní 4 weeks ago pé ó tún ti update fún bàbá, ṣe rántí? Ẹ bá mi confirm tẹ́ bá rántí. Ṣé gbogbo yín rántí? Ẹ kọ̀ǹkọ̀ ẹ jọ. Yeah. Ẹ má bínú, TikTok tún ti wálẹ̀ ni. Ẹ bá mi ṣé nǹkan tí mo sọ yìí, she wants to please Wunmi exactly. Ṣé nígbà tó wà tí Wunmi parí ìjà yẹn, ibẹ̀ ló ti stupid. Remote control wọ́n fi ń remote ayé ẹ̀ ní òpònú òṣì. Kí ló ń wá family fún? Ó ti lọ́kọ, ó ti lọ́mọ, ó ti lọ́kọ, ó ti lọ́mọ. Kí ló ń wá fẹ́ níbi tí ò ti sífẹ̀ẹ́ fún? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, wọ́n ti parí ìjà fún wọn àti Wunmi. Ó wá fẹ́ convince wọn pé I'm still with you. Karimo ṣe fẹ́ gbọ́, they cannot trust you again. Wunmi does not trust anybody. You think you can convince them by coming for Baba Mohbad? You must be sick upstairs, Karimo. Orí ẹ burú. O fẹ́ satisfy Wunmi, ó dẹ̀ mọ̀ nǹkan tí Wunmi ṣe. It is not gonna work, Karimo. Stay on your lane, Karimo. Are you not seeing something? Ẹ tó lè pa ọkọ ẹ̀ tí ò sọ fún wa dé ní ikú tí Mohbad kú. Ó wá ló fẹ́ nífẹ̀ẹ́ wọ̀, ká kúlù fún. Karimo, ò léyìn Ọlọ́run ló ní. Ọlọ́run dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe, oní lovely man tó ń look after àwọn ọmọ ẹ̀. Your man should be your number one fan, your number one family. Fi ọkọ ẹ̀ àtọmọ ẹ̀ ṣe family, Karimo. Wùnmí ò ṣe family ẹ̀. O lè imagine, ó sọ pé ó bẹ́ẹ̀, ó dẹ̀ record ẹ̀. Olúgbòhùn, Olúgbòhùn of Africa. Ṣé wọ́n ti pé Mohbad náà sọ, ibo làwọn fóònù mi wà, ó fẹ́ kó gbogbo ẹ̀jọ́, nǹkan tó fẹ́ máa play nìyẹn tí n bá kú. Ó dẹ̀ ń play ẹ̀, gbogbo wa dẹ̀ ń rí. Ó dẹ̀ ń ju fọ́tò yẹn síta, gbogbo wa dẹ̀ ń rí. Ẹ gbọ́ ni, Karimo sọ pé gbogbo ẹni tó bá ń pè ló máa ń record. Báwo ló ṣe máa ronú pé ó fẹ́ máa record ẹni tó ń pè ẹ́, ẹni tó bẹ́ẹ̀ parí ìjà kílé tó ṣe record ẹ̀? Ó wá record ẹ̀, ó wá lọ jù sí Tàwa. Tàwa yẹn ló fẹ́ mú lọ sí Amẹ́ríkà o. Òun ó convince ṣe rí Tàwa yẹn, èyí tó jálà bí ìgbà tó jẹ́ pé ẹ̀mọ́ tó bá ń bí àbíkú tó bá ń kú Tàwa ọ̀nà sọ pé ó fẹ́ lọ bá bàbá kan, ó fẹ́ fọlọ́pàá mú bàbá kan, tó bá bí ìyá aláya pọ̀ rí ẹ̀dá kan wa Tàwa lọ bá bàbá yẹn, àbí kò fi ọlọ́pàá gbé ẹnì kọ̀ọ̀kan Tàwa wàá ló béèrè tó bẹ́ẹ̀. Pín yẹn tó fi ṣe nọ́ọ̀sìn gan abọ́ lọ́wọ́ ẹ̀mí mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Olórí burúkú ọkọ ẹ, ọkọ lọ́kọ tó ń dó tó wá pé ẹ pamọ́ sí Amẹ́ríkà, wo à ṣe ọkọ yẹn yàmàyàmà lórí social media. Táwa wò mí dáadáa, mo ń wò ṣe fún ẹ tẹ́lẹ̀ ni. Tó bá bí ìyá aláya pọ̀ rí ẹ̀ dá lọ lọ ẹ lọ bá bàbá tí wọ́n sọ pé o fẹ́ tó bá ti lọ fún ìṣínú àwẹ̀, ìtúnu àwẹ̀ ló fẹ́ lọ bá bàbá yẹn, o fẹ́ lọ arrest ẹ̀. Táwa tó bá bí ìyá aláya pọ̀ rí bàbá ẹ̀ dá, it is not a threat, it is a statement of fact. Táwa àyín na Facebook street, tó bá bí ẹ dá, tó bá bí ìyá aláya ẹ̀ dá, lọ bá anybody lẹ́kọ̀ọ́ tó bá débẹ̀, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Táwa wàá ní ò béèrè tó bẹ́ẹ̀. Let sleeping dog lie. Ẹ fi Karimo sílẹ̀. I am not saying this just because I want to get close to Karimo. I'm not saying this, but you know me. I say it as it is. Gbogbo yín wá ń bọ̀ tánsìn, ẹ̀ ń ṣe ṣòfò Karimo. Ah, oh my God. Mo ń sọ fún gbogbo yín tẹ̀ ń wò wá. Fèyí kọ́gbọ́n ni ọ̀rọ̀ Mohbad yìí o, ẹ fi kọ́gbọ́n gidi o. Oríṣiríṣi nǹkan ni mo ti rí bẹ́ẹ̀. Ẹ bá mi dìyẹn mú. Mo sọ fún yín pé Bella Shmurda gbalé fọ́mọ yìí ń jọ sí, wọ́n ní BJ tún ti múlẹ̀. Karimo confirmed everything I said. Alhamdulillah, Olúwa ṣeun. Tí ò dojú tì mí, tí ò jẹ́ kó máa sọ pé onírọ́ ni. Mo sọ ti DNA, ẹni mò ń parọ́, wọ́n confirm ẹ̀. Mo sọ ti ilé tó gbà fún, ẹni mò ń parọ́, Karimo confirm ẹ̀. Mo sọ gbogbo story family wọn, Karimo confirm ẹ̀ lánàá. Mo sọ fún yín pé Bella Shmurda ò kì í ṣe ọ̀rẹ́ gidi sẹ́. Kí ló lọ gbalé funfun? Karimo ti fún Wùnmí nílé. Bọ̀ mo sọ fún yín, iṣẹ́ àṣànà okó tí Wùnmí fẹ́ máa dó ní Lẹ́kí, ọmọ ojú ọ̀rọ̀ lárí bí Karimo ṣe sọ, ó lóun ò lọ síbẹ̀. 8 bedroom flat lọ̀rẹ́ mi fún. Ọ̀rẹ́ mi ti fi lé ẹ̀wọ̀n mi, àjọṣe ni. 8 bedroom flat lọ̀rẹ́ mi fún tó máa dá gbé. Ọ̀rẹ́ mi tún gbé mọ́tò fún, ó gbé jíìpù fún. Ọ̀rẹ́ mi fẹ́ ta mọ́tò yẹn ni bó ṣe sọ, ṣùgbọ́n lòun gbé fún Wùnmí.
Wùnmí ò máa dúró mbẹ́. Oko tó fẹ́ dó cross fuck, tó fẹ́ máa cross fuck àwọn olórí burúkú, àwọn ará Lẹ́kì. Bella Shmurda lọ gbalẹ̀ 6 million fún. Ẹ bá mi pé òwìwí olórí burúkú tó bá ti fẹ́ ṣe nǹkan, a máa dárúkọ Mohbad. Sórí orin ẹ tó ń ta yẹn, agijù lọ ti máa gbọ́. Ìwọ àtàdúrà inú agijù lọ ti máa gbọ́ yín. Bella Shmurda òwìwí olóṣì ó ti yọ tán. Ọ̀rẹ́ mi Kàrímọ́ fún mi nílé, kí ló fún nílé fún? Èmi sọ fún yín pé Bella Shmurda ó ní a lot of things tó jẹ́ ká dìmú. Mo sọ fún yín pé mi nǹkan déédéé búyàn Bella Shmurda, ọwọ́ Bella Shmurda ò mọ́ nínú okùn Mohbad. Ìsẹ́ àkójẹ́ pé ó dóhùn mi lọ́wọ́lọ́wọ́, mo sọ fún ó tẹ̀ sí dóhùn mi rí ná. Òun náà ti yẹbẹ̀ wò. Kí ló lọ gbalé fún mi fún? Ọ̀rẹ́ mi ti fún Wùnmí ní 8 bedroom flat pẹ̀lú jeep. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi náà sọ, ó ní Lẹ́kì yẹn ọmọ ojú òrọ̀ lárí, kò rọ́ lárí. Olórí burúkú ọmọ. Bella Shmurda owó ògbọ́n, òun sọ fún Naira Marley gba station lọ kó lọ rìpọ́tà rẹ̀. Ìwọ ṣe sọ fún Wùnmí kó gba station lọ kó lọ rìpọ́tà rẹ̀. Àdàbí tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀ tó ti gé tiẹ̀ lọ́sìn, òwìwí very ugly. Ẹni tárúgbó ti kékeré yẹ, iwájú ni wọ́n rí ọkùnrin ti bẹ̀rẹ̀, àárín ni tiẹ̀ ti bẹ̀rẹ̀. Wèrè ti yọ́tọ́ bí àbẹ́là. Ayọ̀! Ṣàbẹ̀ pé Wùnmí náà sọ, ó ní Bella Shmurda ló ń fún ní gbómu. Ayọ̀! Olóṣì, bàbá abẹ. Bàbá abẹ. Òòrùn orin tó kọ, orin ò lè dùn èmi. Mo wà, mo dúró tí gbogbo yín ni. Orin ẹ kò stream rárá. Olóṣì. Very ugly. Ẹni tó lọ káwọn ọmọ alálùbọ́sà. Òun náà jókòó, ó ń ṣe bí Mohbad, ó ń kọrin bí Mohbad. Ẹ̀rọ orin tó gbé síta yẹn, ó mọ̀mọ́ dá ọkọ déètì tí Mohbad kú, ó fẹ́ fi kérò jọ. Bella Shmurda yàmàyàmà. Ìjọ tí mo ti ń rí ẹ, mo ti mọ̀ pé ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ. Olórí burúkú. Bàbá Mohbad wà nù trash. Ó wà nù trench, ó gbalẹ̀ fún. Ó lọ́wọ́ bàbá yẹn, ó pé Mohbad lọ́rẹ̀ẹ́. Ṣáyànù ló ń jẹ́, àyànù tó máa ń ṣe kéèkì, ṣáyànù ni. Àyànù tó máa ń ṣe kéèkì. Ṣáyànù ló ń jẹ́. Àyànù. Ṣé tí mo sọ fún gbogbo yín, gbogbo àwọn tó so mọ́ Mohbad, Mohbad ló nífẹ̀ẹ́ wọn. Wọn ò nífẹ̀ẹ́ Mohbad. Tó kẹ́ mo ṣe sọ fún gbogbo yín tẹ́ ń wò mí lẹ́nu. Ẹni tẹ́ fẹ́ lẹ mọ̀, ẹ mọ̀ ẹni tó fẹ́ yín. Am I communicating? Má sọ pé Kẹ́mi like mi, Dúpẹ́ like mi. No. They might love you lóòótọ́, but ẹ tí wọ́n fẹ́ ni kò mọ̀. Má sọ pé wọ́n like ẹ. Ayan, Ayati kọ́, Ayati ni bọ̀bọ̀ Ayan. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Mo ti sọ fún yín, ẹ tẹ́ nífẹ̀ẹ́ ní kẹ́ mọ̀. Ẹ má sọ pé gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ yín. Mistake tí Mohbad ṣe nìyẹn. Mohbad ló nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ẹwà Àyànú olórí burúkú. Àyànú ló máa ń gbé kéèkì lọ fún Mohbad. Fún tààtà tààtà tààtà. Àyànú ló máa ń gbé kéèkì lọ lóṣooṣù. Ìgbà tá cast kéèkì olórí burúkú wọn lọ gbé kéèkì lọ mọ́. Ṣé ń gbọ́ mi? Ṣé rí Àyànú yẹn? Ìgbà tí Mohbad kú, kí Mohbad tó kú, even títí dìgbà tí Mohbad fi kú, gbogbo followers Àyànú ò ju 50 lọ, 50,000. Ṣé ń gbọ́ mi? Ṣé kí ṣọ́ọ̀kì yín? Tó bá ti ń wá followers, àwa lọ máa gbé Liam síbẹ̀, a máa post Liam. Ṣé get nǹkan tó ń ṣe yẹn? Ó fi Liam, ó fi ń pull traffic sórí page ẹ̀. Ẹ ti get nǹkan tí mo ṣe? Ṣe àwọn tí pé òun ló kọ́kọ́ máa ń gbé kéèkì lọ fún Liam. Ìgbà tó rí pa káàsì ẹ̀ lórí kéèkì yẹn, tó bá ti fẹ́ pull traffic sórí page ẹ̀, a lọ gbé Liam síbẹ̀. Ẹ ti get ẹ̀. This is a boy tó jẹ́ pé ìgbà tí Justice for Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, 50,000 people ló ń follow ẹ̀. Nísìnyí followers ẹ̀ ti wọ almost 200,000. Ẹ bá mi ṣèyẹn lé ní. Kí Mohbad tó kú, ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, kò sọ pé òun ṣe shout out. Ó fi Mohbad, ó forúkọ Mohbad, ó fi bẹ̀rẹ̀ sí ní ṣe shout out sí ó tó bá fẹ́ ṣe birthday, òun á ṣe birthday fún wọn. Olórí burúkú yìí, gbogbo àwọn tó súnmọ́ Mohbad, wọ́n mọ̀ pé Mohbad ò like kó máa gbé ọmọ àlè tó Wùnmí bí fún síta. Even olórí burúkú ọmọ Wùnmí tó sọ pé let us say ẹ wo òun wèrè wèrè tó sọ pé òun rap, èmi gan lóhùn jùlọ. Ayiye iye hóhóhóhó, ọmọ ànígà ṣàpópó, ọmọ ànígà ṣàpápá, hóhóhó hóhóhó, Maria be like Marita, Maria tí ẹ bá ohùn mi tó dùn jọ ohùn mi lọ. Wèrè tó lóhùn máa ń rap, Wùnmí sórí pàṣírí ẹ̀ tìtú.
Kàrímọ́, gbogbo ọ̀rọ̀ tó sọ lánàá, mi ìríbi tí Kàrímọ́ ti sọ pé èmi ni mo mú lọ síbi tó ti ń rap, èmi mo mú lọ síbi tó ti ń kọrin, orin ló ń kọ tẹ́lẹ̀. Bí kó lóun mú ẹ lọ síbi tó ti lọ kọ́ onídìrí, bí kó lóun mú ẹ lọ sọ́dọ̀ oní télọ̀, télọ̀ abẹ́ ilé, àwọn télọ̀ tó jẹ́ pé iṣẹ́ lọ́ní kọ́ lọ kọ́ ilé ọ̀gá lọ́sí máa lọ́wọ́ afọṣọ lọ́lọ́ ń lọṣọ. Àmọ́ àgbọ̀ tí Kàrímọ́ sọ pé ó lọ kọrin, àmọ́ àgbọ̀ tí Kàrímọ́ sọ pé òun lọ sí school of music. Kàrímọ́ sọ pé gbogbo ibi tí mo mú lọ, mo mú lọ kó lọ kọ́ṣẹ́ télọ̀, mo mú lọ kó lọ kọ́ṣẹ́ ẹrun. Wùnmí, olórí burúkú James Blake àbí kí ni wèrè ń jẹ́ tó sọ pé we rap together, ò ní ṣe oríire, olórí burúkú aláwòkù. Ó dàbí àwọn aláwòkù tó ń kó ní Makoko. Gbogbo story tí ọ̀rẹ́ mi Kàrímọ́, best friend, who is your guy? Kàrímọ́ is my guy. Gbogbo story tí Kàrímọ́ sọ lánàá, Kàrímọ́ dẹ̀ ní family ẹ̀ tó máa fún wa story gidi. Mo wá ń wo fídíò yẹn báyìí, gbogbo fídíò yẹn mo tún wá lọ tún play. Mo ní àbí Kàrímọ́ ti sọ bí tí ó ti sọ bí tí Wùnmí ti tó ti kọ́ṣẹ́ orin ni, àbí Kàrímọ́ ti sọ pé ìgbà tó máa ń kọrin, ìgbà tó máa ń kọrin. Kàrímọ́ ò sọ bí kan tó ti kọrin, ṣùgbọ́n lórí burúkú, let's go past nine. Wùnmí, ah, we rap together, we rap together. Bó ti sọ fún yín, igbó ló ń rap. Èmi gan lóhùn ju Wùnmí lọ. Ẹ bá mi bèrè, ohùn wo ló fẹ́ fi kọrin? Ṣé alto ló fẹ́ lò ní, àbí bass ló fẹ́ kọ ni, àbí tenor? Ìtorí tó bá ní kọ́ mọ́ àwọn tó lóhùn máa yìí bọ́ síwájú Wùnmí kí Wùnmí tó ẹ̀yìn mi, ẹ̀yìn pátápátá wọn ni Wùnmí máa wà. Voice mi mo test fún yín yẹn. Ọmọ ànìgà ṣàmpọ̀mpọ̀, ọmọ ànìgà ṣàmpọ̀mpọ̀, ayé. Abeg get. Now kí mo fẹ́ sọ? Mohbad máa ń sọ fún ọ pé kọ́ má gbé ọmọ òun síta, tí Wùnmí náà dẹ̀ confirm sí wa. Mohbad wá kú tán, ọmọ yẹn ni Wùnmí fi ń ṣe pity party, emotional blackmail fún wa. Tó bá ti fẹ́ kọ́ pity òun, á wá lọ gbé ọmọ, gbé ọmọ lọ sí fọlọ́mọ, gbé ọba lọ́la lọ sí ààfin. Wùnmí, gbé ọba lọ́la lọ sí ààfin. Àṣànà àpọ̀kọ̀jayé, ẹ̀yin ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Chike, wherever you are, God bless you. Ẹ wo Chike, ìgbà tó lọ fún AMVA, òun nìkan ló ní ó kọ́kọ́ ní kó show fọ́tò Mohbad, ó ọ̀nà Mohbad. Kò ń ṣe social media validation lórí burúkú ti Àyànà àti ti Bella Shmurda. Òwìwí òṣì, ṣéyàn gidi náà ń jẹ́ Bella Shmurda? Ọmọ àlè játijàti, ọmọ tó yẹ pé oko Ògbómọ̀ṣọ́ ló ti wá tó lóun Bella Shmurda. Ẹ̀yin olófo, ṣẹjọ́ yín dàbí Mohbad mórí bá wí bíi kàmá ní àyàn àyàn Dàróṣà, Bella Shmurda, gbogbo àwọn collective names tó kójọ, àwọn bí ọmọ òkùnkùn, àwọn ọmọ òfò, àwọn ọmọ sálẹ̀, àwọn ọmọ táyé wọn òfògo fọlọ́run ló kójọ Mohbad. Òun ló ṣe sọ pé ọmọ bàbá aládùúrà tó ń tagbó, àbí báwo ló ṣe kọrin? Gbogbo orin Mohbad ò tiẹ̀ yé mi. Mo ti gbọ́ gbogbo, mo ti wo gbogbo lyrics, mo ti wo gbogbo bó ṣe kọ́, kò yé mi. Ẹ má bínú. Ó Mohbad, ó mọ̀ pé Mohbad ò láìkì kó máa gbé ọmọ yẹn síta. Tó bá ti ń wá followers, wà wá lọ gbé ọmọ sórí wọ́ọ̀lù ẹ̀. Olórí burúkú ọmọ, ọmọ òfò.